Ọlọ́jọ́ ìbí. Happy birthday to you. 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 Ọlọ́jọ́ ìbí akíyẹ pé ó kú oríire, ẹ̀mí ẹ tó lẹ́kàn ó bàbá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o.
Ọmọ aláṣẹ bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. Tàbí ìbá jẹ́ méjì àjòkó sórí ẹni téńté. 40 èèyàn bá dúró 80 ẹsẹ̀ ló jẹ́. Ẹlẹ́gbẹ́ ẹjáre lé ọmọ ọlọ́jọ́ bí ẹjáre lé ẹnìkan onínúure. Òní gan ni Muhammed Adábánìjà Júbà ń sọjọ́ bí. Ẹja kásọ kọ́rùn ẹja lọ bá a ṣayẹyẹ. Ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tì. Yàgbó yájú bí Ọ̀ṣun Òṣogbo. Ó kú ọdún ọmọ Àdábánijà, ẹni ìjà ò bá ní pera ẹ̀ lọ́kùnrin. Ó kú ọdún ọmọ Olúfúnadé, àṣèyí sàmọ́dún ọmọ olóko dúdú ní òro, ọmọ oṣù kan lulẹ́dẹ. Ó kú ọdún bàbá Hasan Fọláwíyọ, bàbá Olúwasínà Ayọ̀mí ọmọ Àdábánijà. Ó kú ọdún ẹ̀mí photographer tó mọ tẹ́ ẹ̀ níṣẹ́. Àṣèyí sàmọ́dún onímọ̀tà tó fi London ṣe bùgbé. Ẹkùn olówó orí oyè ní kí Àdùnní. Àkànjìlọ́lá Olódùmarè ò wá ní kánjúkú. Àgbẹ̀ owó ní tìrí àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tìgbín. Àyùbá ṣe bí olólùfẹ́ rí ọ̀wọ́n. Ìyẹn oyè ní kí Àdùnní pẹ̀láwọn ọmọ. Ṣé bó ló pè mí ní bòńkẹ́lẹ́? Ọlọ́mọ aláṣẹ wá bá ń kọ́kọ́ mi onínúure. Ọkọ tó ń bá mi tọ́jú ilé tó ń bá mi tọ́jú ọmọ. Arẹwà tó ń bá mi gbọ́ bùkátà lọ́jọ́kọ́jọ́. Ọlọ́mọ aláṣẹ wá bá mi karẹwà tí ò pé méjì. Ẹ bá mi kọlù bá mi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Bókó kéèpìn ní bókó kẹ́ẹ̀kọ́ áníkáyà ó jẹ kọ́mọ ó jẹ. Ó ní olólùfẹ́ bíi Muhammed ọmọ Àdábánijà náà ní ìrírí láyé. Àyùbá ṣé kí má tẹ̀ ẹ́. Ó yẹ ní kí Àdùnní pẹ̀láwọn ọmọ wọn mọ rírì rẹ̀. Wọ́n wá ní kó lékún lówó lọ́mọ níre. Lọ́lá Ọlọ́run ọba òyà wá níyà yín kẹ́ ẹ lè rojú ṣèyí tó pọ̀. Ó ń ló rán mi ṣẹ́ ó ní kí n kí ó ní kí n kì ẹ́ kéré délé. Ọ̀yà járe lé bàbá rẹ̀ járe dẹ tí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ẹdẹ màkó àrógùn òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Ó kú ọdún ọmọ ajílálà ọ̀sán. Ọmọ afọjọ́ oko dáa bí egbin. Àyùbá kú ọdún ọmọ arúgbàdo làrú. Ọmọ ajẹgúgúrú wọlé ẹdẹ. Lé bàbá yín kò ní rẹ̀mí dẹ̀dẹ̀ ká má lè dẹ́dẹ̀ ọ̀dọ́ tiẹ̀ mi ò gbọ́dọ̀ yà. Lé bàbá yín ó wá rẹ̀mí kò rẹ̀mí wọ́n dàgbà lélẹ̀. Ó kú ọdún ọmọ àgbẹ̀ lọ́fà tí ń gbiná ọmọ àgbàlẹ̀ ọlọ́fà tí ń rán. Èmi wọn lọ́mọ àgbàlẹ̀ ọlọ́fà takùn pọnrẹ́gẹ́dẹ́ lójú ogun. Àyùbá kú ọdún ọmọ olódò mẹ́ta ọ̀tẹ́rẹ́rẹ́. Ọmọ olódò mẹ́ta ọ̀tàràrà. Ọ̀kan ṣe wá bù mí wẹ̀, ọ̀kan ṣe wá fi mí fọṣọ. Ọ̀kan ní tìmùtìmù tó kẹ́gbin dànù. Ọ̀ṣun ló ń ṣe wá bù mí wẹ̀. Omi ẹlẹ́mu ló ń ṣe wá fi mí fọṣọ. Olúgbòkun tìmùtìmù tó kẹ́gbin dànù. Ó ní ẹ wá ṣègbọ̀nsẹ̀ sínú mi. Ó kú ọdún ọmọ Láwùgbadé màlá ọ̀kẹ́. Láwùgbadé ọmọ aṣẹ́gun dénú oko. Ẹ̀dọ́ọ̀dẹ gba nǹkan wìnìwìnì. Ó kú ọdún ọmọ gbàgbó jẹ́ pàgbò tàkínú alágbò ó dùn gbẹ́ngbẹ́ngbẹ́. Ní ọba yín àgbò ẹ̀yìn di méjì tó wúwo sánsánsán. Muhammed ó kú ọdún ọmọ alágbò lẹ́kùlé. Ó kú ọdún ọmọ Láwùgbadé abomilára bí ẹja. Ẹbí wọn lọmọ tìmí tó torí ẹ̀wà ọ̀sán rán ní apẹ́lógún mọ̀sán. Bàbá tí ń torí kúkúrú ọba wọn rán ní apẹ́lẹ́dẹ. Bàbá yín mo ní tìmùtìmù náà ní alábàrà. Igúnnugún ọ̀nà ní onídìrí. Bẹ́ẹ̀ ladi tí náà ọ̀nà ní aláriwo. Ó kú ọdún ọmọ ọlọ́fà kan ọ̀sọ́ tí sọ. Ọmọ ọlọ́fà kan ọ̀sọ́ tí sọ. Ẹbí wọn lọmọ ọlọ́fà kan àtakú gbọ̀nàgànà lójú ogun. Bàbá tí lọ́fà kan ó so pa àyàn mẹ́fà. Èkeje ló ṣe àtó dákú. Ọmọ Àdábánijà ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Olódùmarè ìwọ ò ní kánjú kú. Ìwọ ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀. Ìjẹ́ olólùfẹ́ rí ọ̀wọ́n pẹ̀lú àwọn ọmọ. Oyè ní kí Àdùnní ló ní kí n fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò níbejì. Ó ní ẹni bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.